Ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí gọ̀ǹtìọ̀, ó lékenkà, ọ̀rọ̀ náà rújú, ó sì tún lòdì òkòtó torí a ò lérò pé irú rẹ̀ lè máa ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó sì ní ìjòyè, pàápàá jù lọ láàrin ilé ìjọsìn, kì í wáá ṣe ilé ìjọsìn kan ṣá bí kò ṣe ilé Ọlọ́run tí gbogbo àgbáyé ń wárìrì fún. Èyí ló mú wa rántí ọ̀rọ̀ akéwì kan tó ní Èdùmàrè Elédùà má jẹ́ kí ẹni tó gọ̀ gbọ́n, kí ẹni tí ó gbọ́n lè máa rí òun wá jẹ bí iṣu. Bí ayé bá ń jẹ́ ayé, bí èèyàn bá sì ń jẹ́ ènìyàn, ogunlọ́gọ̀ àwọn ènìyàn ló sì máa máa kó sínú ìgbèkùn ẹ̀sìn lójúnà wíwá iṣẹ́ ìyanu àti wíwá Ọlọ́run káàkiri. Ànábì ò sì sọnù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Jésù ń bẹ lọ́dọ̀ Elédùmarè. Elédùà pàá sì ń bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Agbára rẹ̀ ni a fi ń mí. Kí la wá ń wá káàkiri dán? Ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run TB Joshua, òjíṣẹ́ Ọlọ́run ni, àwa ò lè pè é ní òjíṣẹ́ Sátánì torí ohun tí àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ń sọ òun ni a gbọ́, ìdájọ́ rẹ̀ sì wà ní ọ̀dọ̀ Elédùà. Àwa ò lè dájọ́, Elédùà nìkan ni adájọ́ àgbà. Ọ̀rọ̀ TB Joshua kì í ṣe ohun tuntun láwùjọ, tipẹ́tipẹ́ ni ìwádìí ti ń lọ nípa rẹ̀. Ṣé ẹ tilẹ̀ rántí arákùnrin kan ní ìgbà kan rí, olóògbé ní ọ̀tẹlẹ̀múyẹ́ oníròyìn kan tí a mọ̀ sí Akọ́láwọlé Ọláwuyì tí máa ń ṣe ìwádìí nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí ó bá kù díẹ̀ káàtó láwùjọ tí a mọ ètò rẹ̀ sí Ìrìnkèrindò Akọ́láwọlé Ọláwuyì. Àkàìmọye ìgbà ni olóògbé Akọ́láwọlé Ọláwuyì ti ń pe àkíyèsí wa sí ìwà arákùnrin yìí ìyẹn. Ṣùgbọ́n ẹ̀sìn ti kó sí ọ̀pọ̀lọpọ̀ wa lórí. Ẹ̀sìn ti kó sí ọ̀pọ̀lọpọ̀ wa lórí tí a sì rí ìwádìí rẹ̀ ìyẹn ní Akọ́láwọlé Ọláwuyì gẹ́gẹ́ bí irọ́ àti ìbanilórúkọjẹ́ nígbà náà. Àwọn méjèèjì kú ti kú báyìí, wọ́n á ríra wọn lọ́run tí àǹfààní bá sì wà lọ́run pé kí a máa gbọ́run rí ohun tí ó ń ṣẹlẹ̀ láyé. Níṣẹ́ ni inú Akọ́láwọlé ọmọ Ọláwuyì yóò máa dùn ṣẹ̀ṣẹ̀ lọ́run báyìí pé àwọn ènìyàn ti ń rí òkodoro ọ̀rọ̀ nípa òun tí òun ń ṣe ìwádìí lórí rẹ̀ nípa Pító TB Joshua. Ní kò pẹ́ yìí ni àwọn iléeṣẹ́ oníròyìn àgbáyé kan tí gbogbo wa mọ̀ sí BBC tí wọ́n ṣe ìwádìí tó lóòrìn lórí oríṣiríṣiì ìwà òjíṣẹ́ Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ ìyẹn ní Pító TB Joshua. Àbájáde ìwádìí yìí ṣe wá ní kàyééfì. Wọ́n ṣe ìwádìí débìí pé ọmọ bíbí inú rẹ̀ gan ó tú àṣírí bàbá rẹ̀. Àwọn ìwà búburú, ìwà ìdọ̀tí Ìwà tí kò yẹ kí a bá lọ́wọ́ ẹni tí a bá ń pè ní òjíṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ẹnìkan, a ò wá láti dá ẹnikẹ́ni lẹ́bi bí kò ṣe láti ṣe ìtanijí fún àwọn ènìyàn láwùjọ, pàápàá jùlọ àwọn tí ń máa ń fi ènìyàn ẹlẹ́ran ara ṣe Ọlọ́run, tí wọ́n máa ń rí àwọn pásítọ̀, àáfàá àti àwọn babaláwo àti oníṣègùn gẹ́gẹ́ bí elédùà, tí wọn ò mọ̀ pé inú ìgbèkùn ńlá ni àwọn wà. Àwọn abẹ́nà ìmọ̀ tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ìyẹn ni àwọn BBC, ni wọ́n tan ìmọ́lẹ̀ sí àwọn ìwà pásítọ̀ TB Joshua yìí. Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò yìí, ìyẹn ni àwọn abẹ́nà ìmọ̀, àwọn ọmọ ẹ̀yìn TB Joshua ni, ìyẹn ni pé àwọn tí wọ́n mọ̀ ọ́n dáadáa, tí wọ́n jọ ń sùn, tí wọ́n jọ ń jí, tí wọ́n ń bá a ṣiṣẹ́, tí wọ́n ń bá a ṣiṣẹ́ àjíhìnrere tí ó ń ṣe. Ìyẹn ni pé wọ́n mọ̀ nípa ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n ṣe òríkìníwín àlàyé nípa rẹ̀ bí ó ṣe ń fi ipá bá àwọn ọmọ ẹ̀yìn, bí wọ́n ṣe ń bá a wá ogunlọ́gọ̀ àwọn omidan tí wọn ò tí ì dábàálé wọn, tí yóò sì já àbálé wọn, tí yóò sì kó aṣọ wọn tí ó fi bá wọn sùn lọ sí orí òkè tí ó ń pè ní orí òkè àdúrà, ìyẹn níbi tí wọ́n ti ń fi àdúrà jagun. Àwa ò lè sọ nípa ohun tí wọ́n sọ ní ojúnà ibẹ̀ yẹn torí gọ́níyà fígí ìròyìn ò támójúbà. Àwọn tí wọ́n mọ̀ òun ni wọ́n ń sọ, àwa ò débẹ̀, ohun tí wọ́n sọ òun ni àwa ń gùn lé. Kí Ọlọ́run ṣe àforíjì fún gbogbo wa. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni wọ́n ti ṣàlàyé pé àìkàìmọye oyún ni wọ́n ti ṣẹ́ fún pásítọ̀ yìí nínú ilé ìwòsàn tí ó jẹ́ ti ilé ìjọsìn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Èyí tí ó tiẹ̀ yà wá lẹ́nu ní ti àwọn ọmọ ọkùnrin tí wọ́n ń bá ṣiṣẹ́ nínú ilé rẹ̀ gan-an, ìyẹn ni pé ibi tí òun ń gbé gan. Wọ́n ṣàlàyé pé ibi tí ilé tí ó kọ́ yẹn, ilé tí ó ga gan, ilé alájà márùn-ún, àjà márùn-ún yẹn gan-an ni òun máa ń gbé, débi pé òun nìkan ni ó máa ń gbé bẹ̀. Ìyàwó ẹ̀ àti àwọn ọmọ kì í bá a gbé, òun nìkan. Àwọn tí ó tún ní àǹfààní láti bá a wà níbẹ̀ ni àwọn ọmọkùnrin tí à ń sọ̀rọ̀ wọn yìí. Wọ́n ní márùn-ún ni wọ́n ní, wọ́n máa ń pè wọ́n ní five story man. Àwọn ni wọ́n máa ń bá a ṣiṣẹ́. Bóyá ó fẹ́ túnú ilé ṣe, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ fabọ́, wọ́n fẹ́ gbálẹ̀, wọ́n fẹ́ ṣàwọn oríṣiríṣi nǹkan. Débi pé wọ́n á máa bá a fọ pátá, fọ ẹ̀wù, fọ oríṣiríṣi nǹkan. Débi pé àwọn ọmọ náà sọ pé bí ó bá ń yàgbẹ́, àwọn á ní láti dúró sí ẹ̀gbẹ́ ẹ̀ lọ́tùn-ún, ẹ̀gbẹ́ ẹ̀ lósì. Débi pé tí ó bá bọ́ pátá, ìyẹn tó bá ṣègbọ̀nsẹ̀ tán, tí ó bá bọ́ pátá rẹ̀, ìyẹn àwọ̀tẹ́lẹ̀ tí ó bá bọ́ dé ìgísẹ̀, tí ó bá wá ṣègbọ̀nsẹ̀ tán tí ó fẹ́ túnra ẹ̀ ṣe, àwọn kì í fẹ́ kí ó bẹ̀rẹ̀, àwọn ni àwọn máa ń bá wọ ṣòkòtò padà láì ṣe kókó. Òjíṣẹ́ Ọlọ́run.
Bó tilẹ̀ jẹ́ pé ó ti fi wọ́n sígbèkùn, wọ́n ń wá Ọlọ́run káàkiri. Ọlọ́run tí ò sọnù, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Torí láìsí Ọlọ́run kò sí ẹ̀mí. Báwo la ṣe ń mí? Báwo la ṣe ń rìn? Báwo la ṣe ń jẹ? Báwo la ṣe ń mu? Nǹkan kan òun ni ó ń process, ó ń darí ètò bí gbogbo ẹ̀ ṣe rí. Ìyẹn ni pé kò síbi tí Ọlọ́run ò sí. Ara wa ni Ọlọ́run ń gbé. Ká má máa wá ohun tí kò sọnù káàkiri. Wọ́n ṣàlàyé pé àwọn á máa bá a fọ pátá, kódà bí ó bá fẹ́ ya ìgbẹ́, àwọn á máa dúró lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni tí àwọn sì máa ń bá a wọ pátá rẹ̀ padà láì ṣe ọmọ ìkókó. Ọ̀kan nínú wọn sọ pé ó ní ọjọ́ kan tí ó ti ilẹ̀kùn mọ́ àwọn níta tí àwọn sì sùn sílẹ̀ ńlẹ̀. Wọ́n ní tí ó bá ti fẹ́ bá àwọn ọmọ ìjọsìn rẹ̀ sùn tàbí tó bá fẹ́ bá wọn hùwà tí ò da ni ó máa ń wo irú ìwà bẹ́ẹ̀ yẹn. Níṣe ni yóò tan tẹlifíṣọ̀n tí yóò sì yí sókè fọnfọn débi pé àwọn ò ní rí etí gbọ́ràn, débi pé àwọn fẹ́ mọ ohun tí ń ṣẹlẹ̀ ní inú ìyàrá tí ó wà. Ó ní ṣùgbọ́n ní ọjọ́ kan, ní ọjọ́ tí à ń wí yìí, ó ní òun yọjú lábẹ́ ilẹ̀kùn, òun fẹ́ mọ ohun tí máa ń ṣẹlẹ̀ gangan torí pé òun kófìrí pé ẹsẹ̀ ń dún. Ó wá ní òun yọjú lábẹ́ ilẹ̀kùn láti mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Ó ní ohun tí òun rí jẹ́ kàyéfì. Ó ní pé òun rí ẹnìkan, ìyẹn obìnrin, tí ó kúnlẹ̀ sí ẹ̀bá ibùsùn tí pásítọ̀ sì jókòó sí orí ibẹ̀, orí ibùsùn náà, tí arábìnrin tí ó sì ń gbé sẹ́ńdẹ́jẹ́ rẹ̀ sí ẹnu, tí bàbá sì ń jẹ adùn mádẹ́ẹ̀kẹ́ yálùmọ́ yálùmọ́. Pásítọ̀ ń jẹ adùn o, Pásítọ̀ TB Joshua, wọ́n ní níṣe ni ó ń jẹ adùn mádẹ́ẹ̀kẹ́ pé ó gbé nǹkan ọmọkùnrin rẹ̀ sẹ́nu tí ó sì ń là bíi sóòtì tí ọmọdé máa ń lá. Ó ní èyí ló jẹ́ kí òun rántí ìdí tí pásítọ̀ yìí fi máa ń da oyin sínú pátá rẹ̀ tí yóò sì wọ̀ ọ́ padà. Oyin yìí ni àwọn ọmọbìnrin yìí yóò máa gbádùn bí òun náà ṣe ń gbádùn ẹnu wọn, bí òyìnbó ṣe ń gbádùn sìgá. Arákùnrin kan tí ó jẹ́ ọ̀kan lára àwọn afàdúrà jagun rẹ̀ tí ó máa ń wà ní ilé tí wọ́n ti máa ń fi àdúrà jagun tí wọ́n pè ní orí òkè àfàdúrà jagun gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Torí arákùnrin yìí ní àwọn èèyàn máa ń rò wípé lóòótọ́ níbẹ̀ jẹ́ ilé àfàdúrà jagun, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ lórí. Oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìyẹn àwọn nǹkan tí kò ṣeé fojú rí, tí kò jẹ́ kó hàn sóde, tí ó ju òye ẹ̀dá lọ ni ó máa ń ṣẹlẹ̀ ní orí òkè àdúrà tí àwọn ń pè fáwọn èèyàn. Ó sọ pé kì í ṣe àdúrà nìkan ni àwọn máa ń gbà níbẹ̀. Ó ní ìwà ibi lọ́lọ́kan òjọ̀kan ni ó kún fọ́fọ́ síbẹ̀. Arákùnrin yìí sọ pé ní ọjọ́ kan, Pásítọ̀ TB Joshua wá sí orí òkè yìí, ó sì ní kí òun mú ẹja kan jáde lára àwọn ẹja tí ń sìn. Pásítọ̀ yìí sì já irun àgbọ̀n rẹ̀ àti irun abẹ́ rẹ̀, ó sì kó o sí inú ẹja náà, ó sì ní kí àwọn dá a padà sínú odò.
Kí ni pásítọ̀ ń wo irú ìwà yìí sí òjíṣẹ́ Ọlọ́run? Kí ni ìbá máa fi èyí ṣe? Elédùà ọba òkè ló kúkú yé gbogbo ẹ̀ pátá, òun ni ó yé Elédùà. Ó fi kún un pé nínú ilé tí ó pè ní ilé àdúrà, ó ní àwọn àwòrán lóríṣiríṣi, ìyẹn àwọn àwòrán obìnrin, ìyẹn àwọn obìnrin tí ń bá a ṣiṣẹ́ àti àwọn tí ó bá ti kúrò lọ́dọ̀ rẹ̀ bóyá nípa ìbínú àbí àwọn tí ó sì sọ pé àwọn fẹ́ lọ tú àṣírí rẹ̀ ni yóò kó sílẹ̀. Ó ní yóò wá wọ aṣọ pupa báláwú, yóò mú idà, yóò sì máa fi gún àwọn àwòrán yìí, yóò tan kándù lóríṣiríṣi, ọ̀pọ̀ kándù, yóò máa wá, yóò máa rìn lọ, yóò máa rìn bọ̀ nínú aṣọ pupa báláwú. Ẹni tí ń bá wá àwọn ènìyàn tí ń parọ́ pé àwọn rí ìwòsàn nípa iṣẹ́ ìyanu rẹ̀. Èdùmàrè má jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n, kẹ́ni tó gbọ́n lè máa rí ohun wàjẹ bí iṣu. Àwọn yìí ni wọ́n á máa dọ́gbọ́n pé àwọn rí ìwòsàn gbà tí àwa tá a wà láwùjọ yóò máa rò pé lóòótọ́ ni pásítọ̀ yìí ń ṣiṣẹ́ ìyanu, ó ń wo àdá àjínà, arọ ń dìde, àwọn tó ń dákú ń dìde, tó bá ń nawọ́ báyìí gbogbo àwọn èèyàn yóò sùn lọ ní fọnfọn, wọ́n á tún tají, yóò máa ta wọ́n pa. Àwọn tó bá ti mọ̀ nípa, tó bá ti ń wo ètò pásítọ̀ yìí, á mọ ohun tí à ń sọ níbí. Oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀. Èmi tilẹ̀ máa ń rò ńgbà yẹn pé níbo ni arákùnrin yìí ti rí agbára ńlá tó mọ̀, àfìgbà tí àtẹ̀jáde yìí tó gbòde kan tá a wá fi mọ̀ pé níṣe ni à ń wo fíìmù àgbéléwò tí gèǹje òun ni yóò ń gbélé wa lọ́wọ́. Ó ní gbogbo iṣẹ́ ìyanu tó ń ṣe pátá gèǹje ni, irọ́ gbọ́n ni gbogbo ẹ̀ pátá. Ó ní àwọn a máa sanwó fún àwọn tí ń ṣiṣẹ́ yìí ni, tí àwọn bá ní kí àwọn ènìyàn wá fún ìwòsàn ààrùn jẹjẹrẹ ni àwọn á ní kó wá wò pé àwọn fẹ́ wo àwọn tí wọ́n ní àrùn jẹjẹrẹ. Ó ní tí wọ́n bá ti kóra wọn dé lógúnlọ́gọ̀ ni wọ́n á kóra wọn dé. Tí wọ́n bá ti ṣe ìwòsàn fún yín, àwọn tí ó jẹ́ dókítà tí ń bá ilé ìjọsìn náà ṣiṣẹ́, tí wọ́n bá rí i pé àwọn tí wọ́n wà ńbẹ̀, àwọn tí wọ́n ní àìsàn jẹjẹrẹ gangan ni, wọ́n á ní kí àwọn yẹn máa lọ. Wọ́n á wá wá àwọn tí ẹ pé bóyá wọ́n kọ̀ ṣìṣe, wọ́n ní egbò díẹ̀, àwọn ni wọ́n á kó jáde, wọ́n á fún wọn lówó. Nígbà míì wọ́n á ní kó jókòó sórí àwọn ìjókòó táwọn arọ máa ń lò, wọ́n á jókòó síbẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn ohun tí ò lè jẹ́ kó di bí arọ, wọ́n á ní kó jókòó síbẹ̀, wọ́n á kú fún wọn lówó. Owó ni, owó ni kẹ̀kẹ́ yìí rí, kẹ̀kẹ́ yìí burúkú gan, owó ni. Wọ́n á fún wọn lówó, wọ́n á ní kó ṣe ohun tí wọ́n ò jẹ́, wọ́n á ní kó pera wọn ní ohun tí wọ́n ò jẹ́. Èmi àpẹẹrẹ ẹ̀ láṣẹ́wó, èmi àpẹẹrẹ ẹ̀ ní arọ, èmi. Ṣé ẹ rántí ìyá kan nígbà kan tó ní tó máa ń yọ apá? Mo tilẹ̀ fẹ́ pé kí ó yẹ kí BBC náà pe arábìnrin náà kí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣé ẹ rántí màmá kan tí apá ẹ̀ máa ń yọ? Gbogbo àwọn olùjọ́sìn òní àwọn tó ń ṣiṣẹ́ miracle yìí, gbogbo wọn náà ni wọ́n ti lo arábìnrin tí à ń sọ yìí. Kété tí arábìnrin yìí tó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ pé apá òun máa ń yọ, òun á máa sanwó fún un pé kó wá jẹ́rìí èké. Mo mọ̀ bóyá ẹ mọ arábìnrin náà, ẹni tí ó bá mọ arábìnrin náà á mọ ohun tí à ń sọ. Bí wọ́n ṣe ń ṣe ni èyí. Ó ní àti wípé kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀ ní egbò wọn ìyẹn tí wọ́n bá gbé wá, kò ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ ní máa ń wòsàn. Ó ní àwọn kan tí ń ṣiṣẹ́ ẹ mọ̀ àwọn tó máa ń ṣe, tí wọ́n máa ń to àwọn sinimá pọ̀, tó máa ń pè ní ẹ̀dítọ̀. Àwọn ni wọ́n máa ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ ẹ̀dítọ̀ ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹsẹ̀ náà jiná. Ṣùgbọ́n arákùnrin yìí sọ pé nígbà míì egbò náà ẹlòmíì oṣù 3, oṣù 2, ó tilẹ̀ sọ pé ìmíì ọdún kan gbáko ni yóò máa fi tọ́jú egbò. Ṣùgbọ́n tí wọ́n bá ti ṣe gbogbo ẹ̀ pọ̀, wọ́n á fi ránṣẹ́ sí ìlú òkèèrè.
Káwọn òyìnbó lè rí. Àwọn òyìnbó tí wọ́n bá wá wo irú iṣẹ́ yìí, wọ́n á ní, "À, lóòótọ́ ni Ọlọ́run ń pe òjíṣẹ́ Ọlọ́run yìí." Èyí ló sì mú kí gbogbo wọn máa wá tọ́rọ́ tìkẹ́tìkẹ́ wá sí ìlú Nàìjíríà láti wá wo ẹni tí ń ṣiṣẹ́ ìyanu, tí ó ń jí òkú dìde, tí arọ ń rìn, tí àwọn aṣẹ́wó ń di èèyàn gidi, tí àwọn tó ní ẹ̀mí òkùnkùn ń di ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irọ́ gbu, irọ́ gbu, òun ni arákùnrin yìí sọ pé àwọn máa ń pa. Ṣùgbọ́n irọ́ yìí ni pásítọ̀, gẹ́gẹ́ bí arákùnrin yìí ṣe sọ pé òun ni ojúnà àti rí owó rẹ̀, torí ìgbà tó yá àwọn òyìnbó aláwọ̀ funfun láti ìlú UK, USA, Portugal, London, England, Mexico àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn ìlú aláwọ̀ dúdú. Ṣe mọ̀ pé àwa aláwọ̀ dúdú a máa ń tètè gba nǹkan gbọ́, pàápàá jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. A máa ń tètè wà ní inú ìgbèkùn ẹ̀sìn jù. Àwọn òyìnbó tiẹ̀ sì máa ń ronú jinlẹ̀ dáadáa kí wọ́n tó kó sí. Ṣùgbọ́n eléyìí tí pásítọ̀ ṣe yìí, ó kó wọn lómi ọbẹ̀ jẹ púpọ̀, ó sì rí wọn gbá dáadáa. Ọ̀pọ̀ nínú àwọn tí ó wá nínú àwọn òyìnbó yìí ni ò tilẹ̀ lọlé mọ́, kùrukùru ti bò wọ́n lójú. Kàyéfì lèyí o. Èyí tí ó tún wá ṣe wá ní kàyéfì ni ti ọmọ bíbí inú rẹ̀. Ọmọ yìí ní ó ti ìyẹn pásítọ̀, ó ti òun mọ́ inú ilé fún ọ̀pọ̀ ọjọ́ tí ó sì na òun bí ẹni lu bàrà, tí ń gbá òun lọ́tùn gbá òun sósì, tí ó sì máa máa sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọ́n máa na òun lóòrèkóòrè. Bí wọ́n bá ti wá ń lọ tí wọ́n ń bọ̀, ni wọ́n máa ṣá òun ní akọ ìgbátí. Bàbá òun ṣe èyí torí pé òun kojú rẹ̀ pé ó ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sùn, ìyẹn àwọn ọmọ tó jẹ́ obìnrin nínú ìjọ, ó ń bá wọn sùn àtàwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún tí wọ́n ń pè ní disciple, torí òun gan ti sọra rẹ̀ di igbákejì Ọlọ́run. Torí ọ̀kan náà àwọn tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ikú ó ní ó máa ń sọ pé àsìkò Jésù ti lọ, wípé gbogbo ẹ̀yà ni Elédùà rán òjíṣẹ́ sí, wípé òun gangan ni òjíṣẹ́ tí Ọlọ́run rán sí àwọn adúláwọ̀, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà. Ó ń sọ̀rọ̀ lọ, ó ní pé bàbá òun kojú rẹ̀ pé ó ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sùn, àwọn ọmọ ìjọ sùn, tí ń ṣẹ́yún fún wọn oríṣiríṣi ìwà, tí ó sì ń parọ́ fún àwọn ènìyàn, tí ó sì ń fi wọ́n sínú ìgbèkùn ayé. Ó ní òun rí ìtúsílẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn ọ̀kan lára àwọn tí ń ṣọ́ ọgbà ilé ìjọsìn náà, tí òun sì di aláìnílé, tí òun sì ń sùn ta bí ọmọ aláìníbìí níran. Òun di atọrọjẹ. Ó mà ṣe o, ọmọ oníbìí níran. Ohun tí àwa ní láti sọ sí gbogbo ọ̀rọ̀ yìí ni pé gbogbo àwọn tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu nípa ìwà ìkà tí pásítọ̀ yìí ń wù, àwọn gan pa ìkà ni wọ́n, torí wọ́n jọ ṣe ìwà náà ni. Ó dá wa lójú tàdá pé ọ̀pọ̀ nǹkan ni wọ́n bò láwọn ohun tí ó lè ṣe àkóbá fún wọn tí ọ̀rọ̀ bá dé ilé ẹjọ́. Fún àpẹẹrẹ, nígbà tí apá kan ilé ìjọsìn pásítọ̀ yìí wó, ọ̀pọ̀ wọn ló mọ̀ pé kì í ṣe pé wọ́n ju nǹkan ogun olóró sí ilé ìjọsìn náà gẹ́gẹ́ bí pásítọ̀ ọ̀hún ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà náà, bí kò ṣe pé ìwà àìbìkítà ẹ̀mí tí ó wù lójúnà kíkọ́ apá kan ilé ìjọsìn náà, àti wípé nígbà tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn kú sábẹ́ ilé ìjọsìn tó wó ìyẹn ibi ìyàrá àgbàlejò tí ó wó náà, kí ló dé tí ẹ tún fi bo adúrú ọ̀rọ̀ báyìí mọ́ra? Ṣé ohun tí Ọlọ́run sọ nìyẹn pé kẹ́ máa ṣe? Ṣé ìwà Ọlọ́run ni? Ṣé Ọlọ́run ló ní kẹ́ ẹ bo ẹni tí ń ṣèkà? Ẹ̀yin náà ní lọ́wọ́, gbogbo yín pátá lọ̀daràn, ẹ̀ ń bá a parọ́. Àwa ní láti sọ fún yín pé ẹ má parọ́ mọ́ ìgbèkùn pásítọ̀. Ìkà.
Ìkà lẹ́yìn náà. Ẹni tí ó bá bo ìwà ibi láwùjọ, ọ̀tá àwùjọ ni. Lóòótọ́ ẹni yìí ní agbára, ó sì mọ̀ọ́yàn dókè nílẹ̀ yìí dé òkè òkun. Ṣùgbọ́n àwọn kan ṣáà wà nígbà kan rí lára yín náà tí ó ké gbàǹjarè síta. Tó bá jẹ́ pé gbogbo yín lẹ jáde tán, ó ṣeé ṣe kí ẹ ti fi ojú aṣebi gún gbàgede tipẹ́tipẹ́. Bákan ṣáà ni olóògbé Akọ́láwọlé Ọmọláwuyì ṣe rí díẹ̀ nípa pásítọ̀ yìí. Ara yín náà ló ṣe alamí fún o. Ẹ̀yin lẹ̀ ń gbé àwọn ọmọdébìnrin tí ò tí ì bàlágà yẹn tí kò tí ì mọkùnrin fún pásítọ̀ yìí. Ẹ̀yin lẹ̀ ń bá pásítọ̀ yìí kan náà wá àwọn tí ń lò fún ìwòsàn èké. Ẹ̀yin kan náà ló ń bá sùn. Ẹ̀yin kan náà lẹ̀ ń ṣẹ́yún ábà. Ẹjọ́ ń ṣe é nì. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, àwa ò wá láti dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ọlọ́run ládájọ́ àgbà. Iṣẹ́ wa ni láti ṣe ìtanijí fún àwùjọ. A ní láti tàn án mọ̀ pé ọ̀pọ̀ TB Joshua ṣì wà láwùjọ. Ọ̀pọ̀ irú àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà ṣì wà láwùjọ tí wọ́n sì ń kú sínú ìgbèkùn ẹ̀sìn. Àsìkò rèé láti sọ̀rọ̀ sókè. Ẹ jọ̀wọ́, àsìkò nìyí láti sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́wọ́ ọ̀bùn kí a dáṣọ ró yín o. Bó sì ṣe wà ní Líkì, òun ni ó wà ń gbàǹjà. Bó ṣe wà nínú ẹ̀sìn Kristi náà ló wà nínú ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé. A ti ṣe ọ̀ríkìnníwín àlàyé nípa ìwádìí tí àwọn oníròyìn iléeṣẹ́ oníròyìn àgbáyé ìyẹn ní BBC ṣe tí nípa pásítọ̀ olóògbé TB Joshua. Wọ́n ṣe apá kìíní, wọ́n ṣe apá kejì, wọ́n ṣe apá kẹta. Apá kìíní, apá kejì, apá kẹta òun ni a ti ṣe ìsọníṣókí rẹ̀ sí inú fọ́nrán yìí. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ ní àtàárọ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tẹ agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ kí ẹ lè máa mọ̀ ní gbogbo ìgbà tí a bá ti fi fọ́nrán tuntun síta. Ẹ ṣé.